Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ ní láti tí a ní láti jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín. Olúwa, ẹ gbà ọpẹ́ gbà yín wa. A dúpẹ́ nítorí pé gbogbo ìgbà tí a bá tẹ́tí láti gbọ́ ọ̀rọ̀ yín, òun náà ni ẹ máa ń fún wa ní oore ọ̀fẹ́ láti jàǹfààní láti ná ọ̀rọ̀ yín, àti kí ọ̀rọ̀ yín ó lè gbé wa ró, kó lè mú ẹsẹ̀ wa dúró ṣinṣin nínú ìgbàgbọ́, àti ká lè dàgbàsókè nínú ẹ̀mí nípasẹ̀ ọ̀rọ̀ yín. Olúwa, ẹ gbà ọpẹ́ gbà yín wa o. Àwa gbàdúrà pé bá a ṣe ń lọ sínú ọ̀rọ̀ yín lónìí, Olúwa, ẹ là wá lójú lẹ́ẹ̀kan sí i. Olúwa, ẹ ṣí wa níyè ká lè rí ìfẹ́ yín gẹ́gẹ́ bí ó ṣe tọ́ àti bí ó ṣe yẹ. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a ti ń kọ́, òun náà ni nípa arábìnrin, nípa àwọn arábìnrin. Òun ni ẹ̀kọ́ tí à ń kọ́ báyìí. A sì ti sọ fún wa nínú ẹ̀kọ́ kìíní wípé Ọlọ́run fìyàtọ̀ sáàrin ọkùnrin àti obìnrin, ìyẹn ni wípé kò sí dàrúdàpọ̀ níbẹ̀. Nínú ẹ̀kọ́ kejì, a tún sọ fún wa wípé Jésù Kristi náà, òun náà sọ bẹ́ẹ̀, àti pé a sọ fún wa nípa àwòrán Ọlọ́run, wípé ta ni àwòrán Ọlọ́run, wípé ta gangan lọ́lọ́run dá ní àwòrán Ọlọ́run, sọkùnrin ni àbóbìnrin, àbí ẹni tó ti fàyè fún Jésù Kristi ní Olúwa àti olùgbàlà rẹ̀ ni Ọlọ́run dá ní àwòrán rẹ̀. Nítorí náà, ní kíákíá báyìí, a ó tẹ̀síwájú nípa nínú ẹ̀kọ́ tí à ń kọ́ yìí. Ní báyìí, a fẹ́ sọ̀rọ̀ nípa iṣẹ́ ìránṣẹ́, nítorí pé àwọn obìnrin náà máa ń ní iṣẹ́ ìránṣẹ́, ṣùgbọ́n ẹ jẹ́ àti ọ̀kọ́ wo inú Bíbélì pé kí tiẹ̀ ní nǹkan tá à ń pè ní iṣẹ́ ìránṣẹ́ gan. Ṣe rí iṣẹ́ ìránṣẹ́ yẹn, tá a bá wo inú májẹ̀mú tuntun pàápàá jùlọ, ó ní èdè Greek tó ń pè ní diakonia. Inú ẹ̀ náà ni wọ́n ti mú diakoni, ní wọ́n ti mú diakoni yẹn ni àwọn díkìn tí wọ́n wà nínú ìjọ, inú ọ̀rọ̀ yẹn náà ni wọ́n ti mú jáde. Ṣùgbọ́n iṣẹ́ ìránṣẹ́, nǹkan tá à ń pè ní iṣẹ́ ìránṣẹ́ gangan ò ní diakonia. Ó túmọ̀ sí iṣẹ́ ìsìn, iṣẹ́ ìsìn pé kéèyàn máa sin, kéèyàn máa ṣe iṣẹ́ ìsìn tàbí iṣẹ́ ìríjú, ó ní wọ́n ń pè ní, ó ní ìtumọ̀ diakonia yẹn. Nítorí náà, iṣẹ́ ìránṣẹ́ kì í ṣe ipò, iṣẹ́ ni, iṣẹ́ ni. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ láyé òde òní wọ́n máa ń rò pé bóyá bí ipò ni, wípé kí wọ́n máa pè mí náà ní olùṣọ́ àgùntàn, kí wọ́n máa pè mí ní ajínrere, kí wọ́n máa pè mí ní ẹlòmíràn tí ẹ wà tó yẹ pé tá a bá pè wọ́n lórúkọ wọn gan-an wípé arábìnrin lágbájá tàbí arákùnrin lágbájá, ṣe inú máa bí wọn, á sọ pé ẹ pè mí lórúkọ tí ó yẹ kí n pè mí, ẹ kí wọ́n kọ́ pé kí wọ́n kọ́ fi wòlíì sí tàbí kí wọ́n kọ́ fi olùṣọ́ àgùntàn sí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nítorí pé wọ́n rò pé bóyá bí ipò, bí oyè ni, kò rí bẹ́ẹ̀ rárá àti rárá. Iṣẹ́ ni, iṣẹ́ ìsìn ni, iṣẹ́ ìsìn ni ọ̀rọ̀ gangan tá a lò fún iṣẹ́ ìránṣẹ́, iṣẹ́ ìsìn ni. Gẹ́gẹ́ bí ẹ̀yà ara Kristi sì lélẹ́yìí, gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, torí kí Bíbélì pè wá ní ẹ̀yà ara Kristi. Gẹ́gẹ́ bí ẹ̀yà ara Kristi, ó níṣẹ́ tí a gbọ́dọ̀ máa ṣe. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ wípé wọ́n jẹ́ onígbàgbọ́, ṣùgbọ́n wọn ò fi kọ́ wọn, àwọn náà sì gbàgbọ́ wípé àwọn náà níṣẹ́ ìránṣẹ́. Ṣùgbọ́n wọ́n máa ń rò ní pé bóyá àwọn olùṣọ́ àgùntàn, àwọn pásítọ̀ wa àti àwọn evangelist àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn ni wọ́n ní iṣẹ́ ìránṣẹ́. Kò rí bẹ́ẹ̀ rárá àti rárá. Gbogbo wa pátápátá la ní iṣẹ́ ìránṣẹ́, nítorí pé ẹ̀yà ara Kristi ni a pè wá. Ẹ jẹ́ ká wo inú ìwé Róòmù, ẹ jẹ́ lọ inú ìwé Róòmù orí 12, ìwé Róòmù orí 12, tá bá wo, tá bá kà láti ibi ẹsẹ̀ ìkẹrin, ìwé Róòmù orí 12, ẹ jẹ́ ká kà láti ẹsẹ̀ kẹrin. Ó ní pé nítorí gẹ́gẹ́ bí àwa ti ní ẹ̀yà púpọ̀ nínú ara kan, tí gbogbo ẹ̀yà kò sì ní iṣẹ́ kan náà, bẹ́ẹ̀ náà ni tí a jẹ́ púpọ̀, a jẹ́ ara kan nínú Kristi, àti olúkúlùkù ẹ̀yà ara ọmọnìkejì rẹ̀. Ṣàrí báyẹn, ó ní kí a jẹ́ ara kan nínú Kristi. A sì wò pé tá a bá wo ara wa gan gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, tá a bá wo gbogbo àwọn ẹ̀yà ara wa, kò sí ẹ̀yà ara kan tá a lè tọ́ka sí báyìí pé eléyìí àfikún ni. Tí ẹ̀ pé téèyàn bá ra nǹkan lọ́jà ńgbà mí, a lè sọ pé sẹ́ẹ̀ni bá mi fi sí ni, pé bóyá eléyìí Ọlọ́run kan fi sí gẹ́gẹ́ bí ènì ni, kò sì rí, kò rí bẹ́ẹ̀. Kò sí ẹ̀yà ara kankan tí ò ní iṣẹ́ tó ń ṣe. Gẹ́lẹ́bẹ̀ náà ni tá bá pè ara wa ní ẹ̀yà ara Kristi, a jẹ́ wípé ó gbọ́dọ̀ ní iṣẹ́ kan tí àwa náà ń ṣe nìyẹn, tó fi wá hàn pé lóòótọ́ lóòótọ́ eléyìí o kì í ṣe ẹ̀yà lásán, ẹ̀yà ara Kristi ni, ó ní iṣẹ́ tí òun náà ń ṣe. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni ó yẹ kí a ní lọ́kàn. Nítorí náà, gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, tá a bá tí ì mọ iṣẹ́ tó yẹ ká ṣe gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, ó yẹ ká kọ́kọ́ mọ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí, torí pé nǹkan tí mo fẹ́ fàyọ gangan nínú gbàláyé yìí, ó ní pé kí n lè jẹ́ ká mọ̀ wípé gbogbo wa pátápátá gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, a ní iṣẹ́ ìránṣẹ́, a ní iṣẹ́ ìránṣẹ́ nítorí pé a jẹ́ ẹ̀yà ara Kristi. Ìdí ẹ̀ gan tí Bíbélì gan fi sọ nípa Nípa pé kéèyàn máa dàgbàsókè nípa ti ẹ̀mí nìyẹn. Torí pé pàtàkì ìdàgbàsókè nípa ti ẹ̀mí, òun náà ni kéèyàn lè ṣe iṣẹ́ ìránṣẹ́, kí á lè ṣe iṣẹ́ ìránṣẹ́ nìyẹn. Ìdí ẹ̀ tí Ọlọ́run fi fún ìjọ ní oríṣiríṣi àwọn ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́ táwọn pè ní, táwọn olóyìnbó pè ní ministry gift, ó ní ipe kí á lè dàgbàsókè gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, àti pé kì í ṣe ká lè dàgbàsókè gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì nìkan, ṣùgbọ́n ká lè máa ṣe iṣẹ́ ìránṣẹ́, ká lè máa ṣe iṣẹ́ ìránṣẹ́. Èmi tiẹ̀ máa ń sọ wípé béèyàn ṣe lè mọ ìjọ tó dára àti ìjọ tí ò dára, ó ní wípé a gbọ́dọ̀ lọ lè béèrè lọ́wọ́ ara wa wípé inú ìjọ tí mo wà yìí, ṣé à ń kọ́ mi láti ṣe iṣẹ́ ìránṣẹ́? Ǹjẹ́ à ń gbà mí níyànjú láti ṣe iṣẹ́ ìránṣẹ́? Àbí gbogbo nǹkan tán kàn ń sọ náà ni pé kí wọ́n sá máa gbàdúrà lé mi lórí ni sáá, kí wọ́n máa sọ tẹ́lẹ̀ sí mi lórí, lé mi lórí ni sáá, kí wọ́n máa sọ nípa bí ìtẹ̀síwájú àti ìgbéga bí ó ṣe bá mi, bí ó ṣe bá ọ̀rọ̀ ayé mi, bí ọjà bí ó ṣe tà, bí màá ṣe ní ìgbéga lẹ́nu iṣẹ́. Tó bá pé nǹkan kan péré tí wọ́n ń sọ nìyẹn, a rí i pé wọn ò máa ṣe ìdí ẹ̀ tí Jésù Kristi tó fi ṣe àgbékalẹ̀ àwọn iṣẹ́ ìránṣẹ́ yìí. Ìdí ẹ̀ tí Jésù Kristi tó fi ṣe àgbékalẹ̀ àwọn iṣẹ́ ìránṣẹ́ yìí, òun ni wípé kí á lè dàgbàsókè nípa ti ẹ̀mí, àti pé ní dídàgbàsókè nípa ti ẹ̀mí, káwa náà lè máa ṣe iṣẹ́ ìránṣẹ́, káwa náà lè máa ṣiṣẹ́ ìránṣẹ́. Ìdí ẹ̀ nìyẹn, ìdí ẹ̀ nìyẹn. Tá bá lọ wo inú ìwé Éfésù tí mò ń sọ yìí, Éfésù orí 4, Éfésù orí 4, tá bá lọ wo ẹsẹ̀ 11, Éfésù orí 4 ẹsẹ̀ 11, ẹ jẹ́ n kà ó ní pé nítorí náà ó sì ti fi àwọn kan fúnni bíi àpọ́stélì, àti àwọn mìíràn bíi wòlíì, àti àwọn mìíràn bíi evangelist, àti àwọn mìíràn bíi olùṣọ́ àgùntàn àti olùkọ́ni. Ǹjẹ́ a rí báyẹn? Ó ní pé ó ti fi àwọn kan fún ni pé gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, gẹ́gẹ́ bí evangelist, gẹ́gẹ́ bí olùkọ́ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tá bá wo ẹsẹ̀ 12, a ó rí ìdí ẹ̀ tí Jésù Kristi fi ṣe bẹ́ẹ̀. Ó ní fún àṣepé àwọn ènìyàn mímọ́. Ṣe báyẹn? Ó ní fún àṣepé. Àṣepé yẹn túmọ̀ sí ìdàgbàsókè. Nǹkan tó túmọ̀ sí nìyẹn òkè. Àṣepé yẹn ò túmọ̀ sí kí bóyá èèyàn ní ní ìṣòro mọ́nú ayé ẹ̀. Àṣepé ó túmọ̀ sí ìdàgbàsókè nípa ti ẹ̀mí. Ó ní fún àṣepé àwọn ènìyàn mímọ́. Kí ni ìdí ẹ̀ tí a fi ń ṣe wọ́n pé fún iṣẹ́ ìránṣẹ́, fún ìmúdàgbà ara Kristi? Ó ní fún iṣẹ́ ìránṣẹ́, ìyẹn ni pé iṣẹ́ ìránṣẹ́ yẹn ó ní ìdí ẹ̀ tí Ọlọ́run fi fún tó lọ́n fi fún àwọn ènìyàn gẹ́gẹ́ tó fi fún ìjọ ní àwọn ènìyàn gẹ́gẹ́ bí iṣẹ́ ìránṣẹ́, gẹ́gẹ́ bí iṣẹ́ ìránṣẹ́. Nítorí náà gbogbo wa pátápátá a ní iṣẹ́ ìránṣẹ́. Iṣẹ́ ìránṣẹ́ tá a sì ń sọ yìí kì í ṣe kí báyìí yóò máa lọ gbàwẹ̀ gbàdúrà yìí pé Olúwa, kí ni iṣẹ́ ìránṣẹ́ mi? Kò rí bẹ́ẹ̀ rárá. Gbogbo wa pátápátá iṣẹ́ ìránṣẹ́ kan péré la ní. Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ 5 nínú ibì kan, ibi tí mo kà yẹn náà. Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ 5. Ó ní pé Olúwa kan, ìgbàgbọ́ kan àti ìtẹ̀bọmi kan. Ṣàrí báyẹn, Olúwa, ìyẹn ni pé ó fẹ́ kó jẹ́ wípé iṣẹ́ ìránṣẹ́ kan péré òun náà ni gbogbo wa ní adájúlé. Oore ọ̀fẹ́ yàtọ̀ sára wọn lóòótọ́, ṣùgbọ́n iṣẹ́ kan náà ni Kristi gbé fún wa. Iṣẹ́ kan náà ni Kristi gbé fún wa. Tá bá wo ẹsẹ̀ kejì, ẹsẹ̀ kejì ibẹ̀ yẹn, ó ní pé pẹ̀lú ìrẹ̀lẹ̀ gbogbo àti ní inú tútù, pẹ̀lú ìpamọ́ra, ẹ máa fi ìfẹ́ faradà fún ẹnì kejì. Ó ní ẹ máa fi ìfẹ́ faradà fún ẹnì kejì. Ẹ jẹ́ ká wo ìwé Kọ́ríńtì kejì, Kọ́ríńtì kejì orí 5, Kọ́ríńtì kejì orí 5. Tá bá ka ẹsẹ̀ 19, Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 19, ó ní pé èyí ni pé Ọlọ́run wà nínú Kristi, ó ń bá aráyé làjà sọ́dọ̀ ara rẹ̀, kò sì ká ìrékọjá wọn sí wọn lọ́rùn, ó sì ti fi ọ̀rọ̀ ìlàjà lé wa lọ́wọ́. Ṣàrí báyẹn, ìdí ẹ̀ iṣẹ́ tọ́lọ́run gbé lé wa lọ́wọ́ gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, òun ni Paul pè ní ọ̀rọ̀ ìlàjà níbí báyìí. Ó ní pé Ọlọ́run ń bá ènìyàn làjà sí ọ̀dọ̀ rẹ̀ nípasẹ̀ Jésù Kristi. Ó wá ní pé ó ti fi iṣẹ́ ìránṣẹ́ ìlàjà fún wa. Iṣẹ́ ìránṣẹ́ kan wà tọ́lọ́run ti gbé sí gbogbo wa lọ́wọ́. Iṣẹ́ ìránṣẹ́ yẹn là ń pè ní iṣẹ́ ìránṣẹ́ ìlàjà. Ìyẹn ni wípé ìlàjà túmọ̀ sí pé kí ènìyàn lọ bá àwọn aláìgbàgbọ́ láti wàásù fún wọn wípé kò sí ìjà láàrin ẹ̀yin àti Ọlọ́run mọ́, nítorí pé Ọlọ́run fẹ́ yín, ó sì ti rán ọmọ rẹ̀ láti wá kú fún yín.
Iṣẹ́ ìránṣẹ́ kan tí gbogbo wa ní nìyẹn tí a sì gbọ́dọ̀ máa rí wípé à ń ṣe. A ó rí i pé tá a bá wo ibi tí Bíbélì gan ti sọ nípa àwọn iṣẹ́ ìránṣẹ́ yẹn, tá a bá padà sí ẹsẹ̀ 11 yẹn, ẹsẹ̀ 11 tàbí ẹsẹ̀ 12, ó ní pé nítorí tá a bá wo ìwé Éfésù jàre, Éfésù orí 4, Éfésù orí 4, tá a bá wo ẹsẹ̀ 11 àti 12, Éfésù orí 4 ẹsẹ̀ 11 àti 12, ó ní pé nítorí náà ó fi àwọn kan fúnni bí àpòstélì àti àwọn mìíràn bí wòlíì. Àwọn mìíràn, ẹlòmíì wà tó jẹ́ pé nǹkan tó máa ń ṣe báyìí ni pé wọ́n á sọ pé àwọn ìgbà tó kọ́kọ́ tó jẹ́ pé àwọn àpòstélì ló kọ́kọ́ dákọ, ló kọ́kọ́ dárúkọ, jẹ́ pé àwọn àpòstélì ju gbogbo wọn lọ nìyẹn, àpòstélì ní orí gbogbo wọn nìyẹn. Kò rí bẹ́ẹ̀ rárá àti rárá. Ìdí ẹ̀ tí ò fi rí bẹ́ẹ̀ máa sọ fún wa nísìn, nítorí pé bí wọ́n ṣe kọ ìwé yẹn nígbà yẹn nìyẹn, bí wọ́n ṣe kọ, bí wọ́n ṣe máa ń kọ ní èdè tàwọn nìyẹn. Ṣùgbọ́n ní èdè tàwa, nígbà tó sọ wípé nítorí náà ó sì fi àwọn kan fúnni bí àpòstélì àti àwọn mìíràn bí wòlíì, ìyẹn ò túmọ̀ sí pé bóyá àpòstélì ju wòlíì lọ. Nǹkan tó túmọ̀ sí nínú èdè tàwa ó ní pé àwọn yìí sọ pé lákọ̀ọ́kọ́ àpòstélì, lẹ́yìn èyí wòlíì. Ìyẹn ò sọ wípé bóyá àpòstélì ju wòlíì lọ. Nǹkan tó ń sọ ó ní wípé ní àkọ́kọ́ mo kọ́kọ́ fẹ́ mẹ́nu bà ilé, lẹ́yìn eléyìí màá mẹ́nu bà ilé, lẹ́yìn eléyìí màá mẹ́nu bà ilé. Nǹkan tó ń sọ nìyẹn. Kò ṣe pé bóyá ìkan ju èkejì lọ, kì í ṣe nǹkan tó ń sọ nìyẹn. Nítorí náà nígbà tí Jésù jí dìde ló fún wa ní iṣẹ́ ìránṣẹ́ tí mò ń sọ yìí, iṣẹ́ ìránṣẹ́ àpòstólì, iṣẹ́ ìránṣẹ́ evangelist, iṣẹ́ ìránṣẹ́ wòlíì, iṣẹ́ ìránṣẹ́ olùṣọ́ àgùntàn, iṣẹ́ ìránṣẹ́ olùkọ́ni. Nígbà tí Jésù Kristi jíǹde kúrò nínú òkú ni ó ṣe gbogbo nǹkan tí à ń sọ yìí. Nítorí náà àkíyèsí pàtàkì ni pé gbogbo ẹni tí a bá ti pè gẹ́gẹ́ bí ẹ̀dá tuntun ni ó ní iṣẹ́ ìránṣẹ́. Nǹkan tí mo fẹ́ kí a ṣàkíyèsí nígbà yìí nìyẹn. Nítorí náà báwo ni a ṣe ń ṣe iṣẹ́ ìránṣẹ́? Báwo ni a ṣe ń ṣe iṣẹ́ ìránṣẹ́ tí à ń sọ yìí? Tá a bá lọ wo inú ìwé Matthew, inú ìwé Matthew, Matthew orí 28, Matthew orí 28, ìyẹn ní orí 28. A ó lọ ka ẹsẹ̀ 18 yẹn ní ẹsẹ̀ 18. Matthew orí 28, tó bá kà láti ẹsẹ̀ 18, ó ní pé nígbà náà ni Jésù wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé gbogbo agbára ní ọ̀run àti ní ayé ni a ti fi fún mi. Nítorí náà ẹ lọ, ẹ sọ wọ́n di ọmọ ẹ̀yìn orílẹ̀-èdè gbogbo, ẹ máa baptisi wọn ní orúkọ Baba àti ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́. Tá bá wo bẹ̀yẹn, nǹkan tó ń sọ òun náà ni wípé ó ní pé ká máa lọ kọ́ gbogbo wọn, ká máa lọ kọ́ àwọn orílẹ̀-èdè, ká máa lọ kọ́ àwọn orílẹ̀-èdè. Nítorí náà ṣíṣe ìkọ́ni ó wà lára bí èèyàn ṣe ń ṣe iṣẹ́ ìránṣẹ́ yẹn. Tá bá tún lọ wo ìwé Matthew orí 16, nǹkan tí Jésù Kristi sọ ń bẹ̀ yẹn náà, òun náà ni Mark orí 16, òun náà ni Mark kọ sílẹ̀. Tá bá wo ìwé Mark orí 16 yẹn, tá bá kà láti ẹsẹ̀ 15 yẹn, láti ẹsẹ̀ 15, ó ní ó sì wí fún wọn pé ẹ lọ sí gbogbo ayé kí ẹ sì máa wàásù ìhìnrere mi fún gbogbo ẹ̀dá. Ẹni tí ó bá gbàgbọ́ tí a sì tẹ̀bọmi yóò là, ṣùgbọ́n ẹni tí kò bá gbọ́ àti kò bá gbàgbọ́, ó ní pé yóò jẹ̀bi. Kí ni nǹkan tí Jésù Kristi fi rán wa? Tá bá wo ẹsẹ̀ yẹn dáadáa, iṣẹ́ tó fi rán wa náà ni pé ó ní pé ẹ lọ sí gbogbo ayé kí ẹ máa wàásù. Àti sọ wípé nínú ìwé Matthew, a sọ pé ìtumọ̀ iṣẹ́ ìránṣẹ́ ò ní pé kí èèyàn lọ máa ṣe ìkọ́ni. A tún wá ń fi ìtumọ̀ míì sí báyìí pé kéèyàn máa wàásù náà, ara ìtumọ̀ iṣẹ́ ìránṣẹ́ tí Jésù Kristi fi fún wa nìyẹn, ara iṣẹ́ ìránṣẹ́ tó fi fún wa. Nítorí náà gbogbo onígbàgbọ́ ni a fi iṣẹ́ ìrán, kì í ṣe àwọn kan ike bóyá ẹ̀yẹn ṣáà lọ máa wàásù tí ń ṣẹ̀yìn pé pásítọ̀ lẹ́yìn tí ẹ máa lọ wàásù. Kò rí bẹ́ẹ̀ rárá àti rárá. Gbogbo onígbàgbọ́ pátápátá ni Jésù Kristi ló fi iṣẹ́ ìrán. Kò bá Bíbélì mu láti sọ wípé bóyá àwọn kan ni a fi iṣẹ́ ìrán, pé àwa kan wà tó jẹ́ wípé Ọlọ́run kan ń wò pé bóyá káwa kan máa gbàdúrà, ká máa fi àdúrà tì yín lẹ́yìn, ká sì máa dáwó fún yín. Ẹ̀ ò ní iṣẹ́ tí Jésù Kristi fi rán àwa. Kò rí bẹ́ẹ̀ rárá àti rárá. Gbogbo onígbàgbọ́ pátápátá ni a fi iṣẹ́ yẹn rán. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé nígbà tí Jésù Kristi tó ń sọ àwọn nǹkan yẹn fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, kò pe èèyàn kan sẹ́gbẹ̀ẹ́, kò pe Matthew tàbí Pétérù, kó pè wọ́n sẹ́gbẹ̀ẹ́ pé Pétérù, ìwọ ni mo fi iṣẹ́ ìran o, má jẹ́ kí àwọn yòókù mọ̀ o. Rárá àti rárá, gbangba ni Jésù Kristi sọ. Nǹkan tó bá yìí sì sọ ní gbangba, a jẹ́ wípé nǹkan tó fẹ́ kí gbogbo ènìyàn ṣe Nǹkan tó yẹ kí gbogbo ènìyàn ṣe ní ìdí ẹ̀ tó fi sọ ní gbangba. Nítorí náà, nínú ẹ̀kọ́ tí ó ń bọ̀, nínú ẹ̀kọ́ tó ń bọ̀, a máa tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí tó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́.